Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ara mi. Ẹni ṣojú ẹ̀ lọ́dọ̀ inú mi dùn, inú mi dùn. Ẹni ṣojú ẹ̀ kẹ́lẹ́ dùkẹ́ lẹ́nu kẹ́lẹ́ ṣe. Ṣé Tinubu? Ṣèyí Tinubu? Ṣèyí Tinubu òun ló lọ mẹ́ta. Ayé kẹ́lẹ́nu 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 ṣẹ́gun. Ọmọ tẹ̀sán, ìwọ náà rè láyé tí òpin ní lọ́sí. Sọ́yìn, ìwọ náà rè ẹni kò jẹ́ kankan. Ọ̀pọ̀lọpọ̀ ṣúná ṣìnà ṣìnà, Olúwa máa ṣe ó sọ ẹ̀kọ́ òmìnira. Ọ̀pọ̀lọpọ̀ òkìlá bí ẹ̀rọ. Ọ̀pọ̀lọpọ̀ ṣìnà, ó mọ̀ bẹ́ẹ̀ láàrin ìyàwó. Ṣìní ilé òkú. Ọ̀pọ̀lọpọ̀ onígàdí kò wá sí wọn. Gbogbo ní láti rí pátápátá ni. Ṣẹ̀gẹ́ ọmọ Williams. Àṣà dájúdájú ọmọ rò ní àdúgbò ṣẹ̀gá dájúdájú ọmọ rò. Ṣìnà ṣìnà ní àdúgbò ọ̀pọ̀lọpọ̀ dájúdájú ọmọ rò. Ṣẹ̀gá bàbá òṣè last man standing gbogbo ní ọtí rí. Bàbá ìgbà táyà sọ pé Olúwa gbẹ̀rọ̀ wọn dìde. CSO náwó ẹ̀ wọn náwó Bọ́lá Ahmed Tinubu. Aṣíwájú ajá pẹ́sidẹ̀ntì lórí wa wàláì àṣẹ Ọlọ́run ní àwọn onítìrí. Johnson, àwọn tèmi l'Amẹ́ríkà Johnson. Ọba tó wà lẹ́yìn rẹ̀ kó má padà lẹ́yìn rẹ̀. Gbé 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 mi lékè bàbá o, gbé mi lékè. Gbé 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 mi lékè bàbá o, gbé mi lékè. Nítorí pé kẹ̀kẹ́ iná ló fi gbé níjà. Àràmàdà ló fi tiẹ̀ náà kì í ṣe. Gbé mi o, gbé mi lékè. Aláṣẹ níní owó kádàrá ni, àní owó kádàrá ni.
Royal fathers.
Ilẹ̀ Bọ́lájí ọmọ pìtàn Bọ́lájí ológun ebi.
Event planner, please come to me.
Kó máa rọ́wọ́. Fọ́dà máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan.
Event planner.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.